Jẹ́ kí n fún wa ní òrùka ìṣọ́ra, òrùka ìfura tó jẹ́ pé tí èèyàn bá wà níbi tí aburú bá wà, tí ayé jókòó bí kan táburú ń bọ̀, ara ó fu yẹn. Tí èèyàn bá ń lọ ibì kan tí ọ̀nà ò bá da àbí tí ibi ò bá da, tí nǹkan ó ṣẹlẹ̀, ara ó fu yẹn. Tí èèyàn bá fẹ́ wọ mọ́tò, tí accident ó bá ṣẹlẹ̀, ara ó fu yẹn. Bóyá o bá tẹ̀ tí wá wà lọ́nà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí nǹkan bá fẹ́ wá ṣẹlẹ̀, ó mọ̀ tó jẹ́ pé ó fi dúró àbí kí èèyàn má fi lọ mọ́. Bẹ́ẹ̀ ni, ìṣọ́ra ni. Bẹ́ẹ̀ ni, ìfura tó gbóná ni. Bó láti ṣe, á lọ wá kòkò àsèjẹ, kòkò ọlọ́mọ rí kékeré tí ò tóbi púpọ̀ ẹyọ kan. Ibi tí iṣẹ́ tó dá sí ni pé ó ní òrùka, ó sì á tún sì máa ń jẹ sára. So bóyá o bá sùn nínú ilé gan, àbò wà níbi tí ẹ pé kì í ṣe pé òun lọ ta tí ò sí òrùka lára rẹ̀, èyí tó jẹ sára yóò mọ bá iṣẹ́ tí ẹ lọ lára rẹ̀ níwọ̀n bá tiẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn iṣẹ́ tí Elédùmarè fàlùbáríkà sí ni. Ara dídá tó tún wà níbi iṣẹ́ yìí ni pé kò sí irú òrùka tó lè lò. O lè lo òrùka ìbílẹ̀, o lè lo gold, o lè lo silver, o lè lo designer fún iṣẹ́ yìí. A wọ òrùka, òrùka ẹyọ kan náà ni, torí èèyàn kan fún iṣẹ́ kan ni. A bá ti yọ ọjà kúrò nínú kòkò yìí, a fi òrùka yìí sísàlẹ̀ kòkò yìí. A wá wá egbò ìpẹ̀ta tútù, egbò ìpẹ̀ta tútù. A gé kéékèèké, a lè kọ́kọ́ fomi, a lè kọ́kọ́ fi egbò ìpẹ̀ta tútù yìí, tí a bá ti gé kéékèèké, ẹ má fomi sànù, ẹ kó lórí òrùka yìí. Tí a bá ti kó lórí òrùka yìí, kódà tí a bá rí egbò ìpẹ̀ta òòjọ́, ó dáa. Ṣùgbọ́n tí ò bá tiẹ̀ jẹ́ tòòjọ́, kó jẹ́ pé tútù, a wá kó lé orí òrùka yìí. A wá wá ẹyin ìbílẹ̀, ẹyin òróró. Ẹyin òróró yìí gbọdọ̀ jẹ́ pé ó pẹ́ jù tá dẹ̀ yẹn yẹ kò ju ọjọ́ 3 lọ. Bóyá ọjọ́ tó yẹ, àbí ọjọ́ kejì, àbí ọjọ́ kẹta ni. Bẹ́ẹ̀ ni, tó bá ti ju bẹ́ẹ̀ lọ, kò ní rí bó ṣe yẹ kó rí. Sàbólògùn ṣe ní ọ̀sà kò lè rí bó ṣe yẹ kó rí o. A wá fi ẹyin, a fi lórí egbò pẹ̀ta yìí, a wá dé. Orí àrò láti wá mọ orí àrò, ṣùgbọ́n àrò yìí kì í ṣe àrò tán tí ń lò rí. A máa kírètì àrò tiẹ̀ lọ́jọ́ yẹn fún ni. Kò bá jẹ́ òkúta yangi, kò bá jẹ́ búlọ́ọ̀kù, kò bá jẹ́ òkúta akọ, a ṣà gbọdọ̀ kírètì òkúta, a gbọdọ̀ kírètì, a gbọdọ̀ dá àrò tiẹ̀ kírètì ni. Tá bá sì ti ṣe iṣẹ́ ìtàn lórí àrò yẹn, a dismantle ẹ̀, a tú àrò yẹn ká, àrò tó gbọdọ̀ tún lò mọ́. Bí wọ́n bá ṣe kéèyàn fọ́ àwọn òkúta, kéèyàn fọ́, àbí kéèyàn jù wọ́n nù lọ́tọ̀ọ̀tọ̀. Orí àrò yìí láti wá ṣe jiná, á jẹ́ kí omi kó gbẹmọ ní ara. Tó bá ti gbẹmọ, tí òrùka yìí, tá bá fẹ́ òrùka fashion ni, tá rí pé kò ní tì mọ́ jóná, omi ti fún owó dáadáa, ó ti gbẹ dáadáa. A wá sọ. A bá ti sọ, ẹni náà yóò jẹ ẹyin tèpotèpo ni, yóò máa fi òrùka yìí, yóò máa fi bọ ọwọ́. Tí aburú bá fẹ́ ṣẹlẹ̀, nínú kí inú máa ro ẹni yẹn níbi tó bá wà, àbí kí ìgbẹ́ máa gbọ̀n, tàbí kí tọ̀ lódì lódì kó máa gbọ̀n ẹni yẹn tí ò fi ní lọ ibi tó lọ, àbí ibi tó wà yẹn tí ò fi fi kalẹ̀, tàbí kí ibi tó ti òrùka yẹn bọ̀ kó máa gbóná, kó máa gbóná, kó máa yún, àbí kó máa jó, tí ó máa ṣe fìfì lọ́wọ́ ara rẹ̀. Tá bá wà níbì kan bẹ́ẹ̀, a tètè kúrò ní irú ibẹ̀ ni. Tó bá jẹ́ pé a fẹ́ lọ travel ni, à ní lọ mọ́. Tó bá jẹ́ pé a fẹ́ jẹun ni, irú oúnjẹ bẹ́ẹ̀ a gbọdọ̀ jẹ. Bẹ́ẹ̀ ni. Kódà tá a bá ń bá èèyàn sọ̀rọ̀ lórí fóònù tí òrùka bá wà lọ́wọ́ wa, òrùka yẹn tọ́ka sẹ́ni yẹn pé ní aburú ni. Bẹ́ẹ̀ ni. Nǹkan ẹyọ kan tí mo wá yọ kúrò nínú iṣẹ́ yìí, òun ni irú omi tá a máa lò láti fi boil kínní, ìyìn ní sọ. Gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn, ẹni tó bá nílò rẹ̀ kó wá bá mi. Ẹni tó bá sì fẹ́ ká bóun ṣe, kó sọ fún mi, kó bá mi sọ̀rọ̀ lábẹ́lẹ̀, ń bá ṣe. Kódà kó mọ̀ sí ní orílẹ̀-èdè, a lè send ẹ̀ sí ọ. Ibi tó bá wà, bí kó wálé, kó wá gbà, kó wá ṣe. Ká ṣe fún kó sì padà. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tó confirm ni, iṣẹ́ tó confirm ni. Nọ́mbà mi ni 07031563186. Elédùmarè yóò gbà fún wa, yóò jẹ́ fún ẹni tó bá ṣe o.